Ẹ tún lè gbàgbọ́ náà wípé lánàá òde yìí, àwọn ẹranko yìí, wọ́n tún lọ kọlu ilé ìjọsìn bíi mélòó kan ní Kaduna, ní Kachia Local Government. Wọ́n lọ kọlu church during ìgbà tí wọ́n ń ṣe service lọ́wọ́. Ṣùgbọ́n àwọn nǹkan kan ṣẹlẹ̀, wọ́n kó àwọn èèyàn kan lọ. But according to ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní immediately tí wọ́n pe àwọn ọmọ ológun, àwọn ọmọ ológun lọ jẹ́ wọn. Ṣùgbọ́n ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀. Ṣùgbọ́n àwọn aráàlú yẹn náà tún sọ̀rọ̀ kan. Ah, n tó ń lọ nílùú yìí, ó terrible. Now, ọjọ́ wo nìṣẹ̀lẹ̀ ti ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n lọ attack Plateau? Now, àwọn ọ̀dọ́ kan tó ti jáde báyìí wípé lánàá òde yìí náà ní Plateau, Jos, àwọn Fúlàní, fọ́nrán yẹn ń bẹ́ ń bí o, màá fi hàn yín èèyàn tẹ́ máa gbọ́ o. Wọ́n ní àwọn Fúlàní tí wọ́n gbà lálejò láwọn eré abẹ yẹn, wọ́n ń pa àwọn èèyàn. Ìròyìn ibẹ̀ wá ni wípé wọ́n láwọn ọmọ ológun ń ṣègbè lẹ́yìn wọn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n láwọn màlúù kan ń bẹ tí wọ́n kú láwọn àkókò ìgbà kan. Wọ́n láwọn ọmọ ológun force àwọn káwọn máa sanwó màlúù tó kú, àwọn màlúù táwọn ò mọ tó ṣẹlẹ̀ tí wọ́n fi kú. Wọ́n ní wọ́n sì ń pa àwọn èèyàn, àwọn sì ń pa àwọn ológun, wọn ò dá wọn lóhùn. Kí ló ń ṣẹlẹ̀ lérí abẹ yẹn? Fọ́nrán yẹn ń bẹ ń bì tẹ́ máa gbọ́, torí àwọn ọ̀dọ́ yẹn, wọ́n ní anytime from now wípé ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀, kò sẹ́ni tó máa mú àwọn náà táwọn náà máa gbọ́ pé Fúlàní àwọn nìṣòro àwọn ń bẹ̀ yẹn, kì í ṣe ọ̀rọ̀ pé nǹkan kankan ní í ṣẹlẹ̀ sáwọn ń bẹ̀. Now, ìyẹn ìkan. Ẹ wo ìkan tó tún wà ń bì nípínlẹ̀ Katsina. Ṣé ẹ gbàgbé pé governor Katsina làṣírí ẹ̀ tún jò ní tó kọ lẹ́tà, secret letter sí justice, sí Ministry of Justice nípínlẹ̀ Katsina wípé kí wọ́n tú àwọn bandit lẹ̀? Ṣé ẹ tún wo tú táwọn bandit pa lánàá ní Katsina? Ẹ̀yin èèyàn, súnmọ́ bíṣẹ́ mẹ́wàá ń lọ ń lù yìí. Ṣùgbọ́n béèrè kan tèmi sì ń béèrè, ṣé willingness yẹn wà ń bẹ̀ láti eliminate gbogbo àwọn ẹranko yìí? Ẹ̀yin èèyàn, mo tún kí yín káàkiri gbogbo kíbi tẹ́ bá ti ń wò wá. Ìkànnì Àràbàrè, ètò wa Ọ̀rọ̀ tó ń Lọ, tá a ti ń fẹ́ yèèyàn ní update àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri, òun là tún gbédé. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀, a ti sọ páàdé jẹ́yìn èèyàn nítàn mọ́. Gbogbo àwọn nǹkan tá a bá rí tó ń ṣẹlẹ̀ tó ń lọ, àwọn ó gbìyànjú ká máa update yín, kẹ́yìn náà mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Now, ṣùgbọ́n lẹ́nìí yìí, eléyìí ló ní bẹ́lẹ̀ ń já kánmọ́kánmọ́ la máa sáré ṣe. Now, ọ̀rọ̀ Alérò, jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ gidi ti bá Alérò. Ẹ rí wípé mo sọ lánàá wípé wọ́n pa àwọn commander ẹ̀ mẹ́ta, níyìí tó sì jẹ́ wípé ọmọ ẹ̀ tó jẹ́ gbákejì ẹ̀, wọ́n ti rán lọ sọ́run àsàǹtẹ̀. Níbi mo ti ń sọ̀rọ̀ yìí, ìròyìn tó ń jáde láti ìpínlẹ̀ Zamfara, even gbogbo àwọn èèyàn nípínlẹ̀ Zamfara báyìí, they are dancing, they are celebrating látàrí wípé wọ́n pa igbákejì Alérò tó jí ọmọ Alérò. Alérò gangan fúnra ẹ̀ báyìí, ó ti gbági rìlé. Àwọn kan sọ wípé, ah, kò yẹ káwọn ọmọ ológun jí ó lọ. Ah, ah, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé òun gan ni target. Ṣùgbọ́n bó ṣe sá yẹn, ọwọ́ sì máa tẹ̀. Ṣùgbọ́n ròyìn tó ń jáde láti Zamfara báyìí, ó ní wípé àwọn ọmọ ológun ò dẹ̀yìn, wọ́n sì ń lé ní kíkankíkan. Ṣùgbọ́n nǹkan kan tó kàn ń ṣe mí ní kàyéfì lórí ọ̀rọ̀ ọbẹ̀ yẹn, ó ní wípé, ṣé ẹ mọ̀ pa Alérò tá à ń pariwo yìí? Ẹ wò, mo ní àwọn pictures kan bí yìí tí màá fi hàn yín. Ṣe rí Alérò, èèyàn ńlá ni lọ́dọ̀ wọn o. Kódà gbogbo àwọn emir àwọn olóṣèlú wọn ni wọ́n respect ẹ̀ tí wọ́n jọ ń jókòó. Ìbéèrè táwa béèrè ni wípé, sáwọn olóṣèlú yìí, sáwọn emir yìí, sáwọn àgbààgbà yìí, ṣé wọ́n ò jẹ́ kọ́wọ́ ó tẹ Alérò? I'm telling you, torí Alérò tá à ń sọ yìí, wọ́n fi jẹ oyè, wọ́n fi jẹ oríṣiríṣi oyè. Kẹ́ ẹ lè mọ̀, Alérò a máa ṣe bí Ọlọ́run láàrin ìlú ni. Ìbéèrè tá a máa béèrè ni pé, sáwọn àgbààgbà lágbègbè ibi tá Alérò ti ń operate, sáwọn olóṣèlú wọn, politicians wọn lágbègbè ibi tó ti ń operate, sáwọn emir àwọn tí wọ́n fi ń joyè lágbègbè ibi tó ti ń operate, ṣé wọ́n máa jẹ́ kọ́wọ́ tẹ Alérò?
Àbá kan sì ń ṣeré ni now, because pẹ̀lú àwọn ìròyìn tá à ń rí tó ń jáde láti Zamfara, kódà àwọn èèyàn gbàlù wọ́n gbàjó ni wípé ah, báwọn ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ ló ń rí báyìí, torí wípé camp Alérò nígbà tí ń sọ̀rọ̀ yìí, ó ti ṣe kíni, ó ti túká. Alérò gan fúnra ẹ̀, òun gan ti ṣe kíni, ó ti gbagiri lé, ó ti sá lọ. Nígbà tí ń wá yìí, wọ́n ló ti lọ farapamọ́ síbì kan. Kódà ẹ̀yin ẹ wo picture tẹ́ ń wò yìí, ara àwọn picture àwọn ọmọ ológun tí wọ́n lọ ṣe operation tó lágbára, special operation ni wọ́n lọ ṣe, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn aráàlú tí wọ́n ń jó, tí wọ́n ń kí wọn káàbọ̀ pé ah, iṣẹ́ lẹ ṣe. Ṣùgbọ́n iṣẹ́ sì tẹ̀síwájú. Ìbéèrè mi wá ni wípé ṣé wọ́n ò jẹ́ kí wọ́n rá lérò pa, àbáwọn àgbààgbà àwọn tí wọ́n ń gbé gẹ̀gẹ̀gẹ̀ yìí náà, ṣáwọn náà sì kọ́ ni ó tún gbé pamọ́? Now, ìyẹn lápá abẹ yẹn. Now, mo sọ nǹkan kan lórí ọ̀rọ̀ Plateau. Ẹ̀yin ẹ wo fọ́nrán, ẹ wo àwọn ọ̀dọ́ tí wọ́n péjọ yìí. Ìpínlẹ̀ Plateau nìyẹn tí wọ́n ti ṣàkọlù lọ́sẹ̀ tó kọjá. Tẹ́ ẹ bá gbàgbé, ààrẹ Aṣíwájú Tinubu gan lọ sípínlẹ̀ Plateau, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ míì tún jáde báyìí. Ẹ wo àwọn ọ̀dọ́ tẹ̀ ń wò yìí, ẹ̀hẹ́n, àwọn lẹ̀ ń wò yìí. Màá ọ̀ mú tí wọ́n tẹ́ gbọ́n tí wọ́n sọ fọ́nrán yẹn ògùn. Wọ́n tún wá ń ṣèkìlọ̀ tó lágbára wípé tẹ́ ẹ bá wo ẹ̀gbẹ́ wọn, ẹ rí i pé igi máńgò wọ́n jáwé. Àwọn èèyàn tí wọ́n pa táwọn Fúlàní herdsman tí wọ́n pa lánàá òun lẹ̀ ń wò yìí o. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ yìí, wọ́n allege wípé àwọn ọmọ ológun tí ń bẹ lérí abẹ yẹn, wípé wọ́n ń ṣègbè lẹ́yìn àwọn Fúlàní darandaran táwọn ń sọ yìí. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní lágbègbè ìlú àwọn yìí wípé wọ́n bí èèyàn kan tàbí méjì dáa kó dárìn, tí àwọn èèyàn ò bá ti lọ lọ́pọ̀, wípé kò sọ́gbọ́n tí wọ́n fẹ́ dá sí, wọ́n máa padà pa wọ́n. Kódà wọ́n láwọn tí wọ́n pa lánàá yìí, ń tó fà á nìyẹn pé wọ́n dárìn, òun ló dá wàhálà lẹ̀ tí wọ́n fi pa wọ́n. Wọ́n ní ṣùgbọ́n tí èrò bá pọ̀, wọn ò ní lè ṣe nǹkan kan. Wọ́n wá sọ, wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan náà ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ níbi tí àwọn màlúù kan ti kú tó jẹ́ tàwọn Fúlàní. Wọ́n níbi tọ́rọ̀ lédè, wọ́n force àwọn káwọn máa sanwó màlúù tó kú, pé àwọn làwọn pa màlúù. Wọ́n láwọn ò sì mọ nǹkan kan pa ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn èèyàn yìí, wọ́n keep on láti máa attack àwọn èèyàn àwọn, máa pa àwọn èèyàn wọn tí iléeṣẹ́ ológun ò sì sọ̀rọ̀. Kódà wọ́n ní àwọn ọ̀pọ̀ ọgbà kan wà tó yẹ pé àwọn pè wọ́n pé ẹ wá, ẹ wá gbà wá, pé wọ́n ò ní dáhùn, pé àyàfi àgọ́ ọlọ́pàá kan tó dá wọn lóhùn. Ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọ̀dọ́ yìí, bó ṣe allege wípé àwọn ọmọ ológun ń ṣègbè lẹ́yìn àwọn Fúlàní darandaran yìí, ó wá sọ, ó lóun ti ń calm àwọn ọ̀dọ́ down, àwọn ọ̀dọ́ ti fẹ́ ṣe tinú wọn. Ó ní ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, tíjọba ò bá tètè gbégbèsè, òun ò lágbára lórí wọn mọ́. Àwọn náà máa ṣe tó yẹ kí wọ́n ṣe. Ẹ̀yin èèyàn, kí n má sọ̀rọ̀ jù, kó mọ́ dàbí pé mò ń gbẹnu wọn sọ̀rọ̀. Ẹ wo fọ́nrán yìí.
These Fulani people have been living in this land and they have not taken even single permission from the community. We have not given them chance, we have not given them any space for them to live in our own land. And us, the real owners of the land, we cannot longer go there to even take our own farm. Our women cannot even go there. Us, the young people, to even go there to even search for what is going to help us, we cannot even get there because they have surrounded us. In fact, whenever we are even going there, if we are not many, definitely will experience this kind of incident. Like last month, last 2 months, the same incident happened that two of my youth again died. And I have continued to plead with these youth that are here to even remain calm. I have continued to plead with them to remain calm. The same place that they killed two people that are around that Tahe is the same place that the death of a cow was found last 2 weeks, where we were even called for a security meeting for a report, and they detained us that we must provide the people that listen. But where are the people that are this thing? And we know that these Fulani people, based on the people that escaped, is Fulani, they saw Fulani people that were even running after this thing. Where are they now? But last week we have to even buy a cow for them. But who is going to pay the life of this youth? And I want to call the attention of the government and the security agency. For so many months, I have continued to plead with this youth to remain calm. And I cannot even stop everybody here from doing what they want to do. And then nobody should come and hold me responsible or come and hold any community leader responsible of whatever is going to happen. So we are calling them. If they are not going to guarantee our safety, our security here, we will definitely allow the youth to even take their own step.
Whatever they want to even do. So I'm saying this from today. From today, I will not continue to even speak with the journalists. I will not continue to even talk with people like this. But if the security cannot, imagine since yesterday night that this incident happened, I have not seen, I have tried, I have called the sector, I have called the DSS, I have called the police people. If not only the police people, the B division that went to take the other person to the hospital, but nobody have even come here. No government officials have come here. So I'm still pleading with the governor of Plateau State, even with the president of Nigeria, to come to our own aid. Or if not, we cannot tell the people what they are going to do. We will be left, in fact, we are going to allow them to do whatever thing they want to do. And no community leader should be held.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ẹ̀yin náà ti gbọ́n tí wọ́n sọ. Now, a máa wá bẹ̀jọba kí wọ́n lọ ṣe findings lórí ọ̀rọ̀ yẹn. Ṣé tòótọ́ ni? Ṣé tòótọ́ làwọn ọmọ ológun tó wà lérí abẹ yẹn ń ṣègbè lẹ́yìn àwọn bandit, àwọn Fúlàní darandaran yìí? Ṣé tòótọ́ ni wọ́n ní ká máa sanwó màlúù tó kú tí wọ́n sì mọ nǹkan kan ń pa ẹ̀, àbí ta ló pa màlúù? Ṣé tòótọ́ ni wọ́n ń attack àwọn èèyàn wọn? Bí ìbákan tiẹ̀ ṣe tòótọ́, ṣe báwọn òkú àwọn èèyàn kan ni wọ́n gbélé yìí? Àwọn mẹ́ta ni wọ́n da ewé bò tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ wọn yìí tí wọ́n fi ń protest. Now, ẹ já wá wò gbèsè tíjọba máa gbé ìyẹn nípínlẹ̀ Plateau tí ààrẹ sì ṣẹ̀ṣẹ̀ lọ lọ́sẹ̀ tó kọjá yìí. Ó lẹ́ ń wò yìí o, nìmíì tó ti ṣẹlẹ̀ yìí o. Ẹ̀yin èèyàn, oh, I don't know, I don't know. Now, ẹ jẹ́ ọ̀rá fìyẹn lẹ̀ síbẹ̀ yẹn, ká máa retí ìgbésẹ̀ tíjọba máa gbé lórí ọ̀rọ̀ wọn. Now, another one, mo sọ ní àná tí í ṣe Easter Sunday, àwọn ẹranko yìí wọ́n tún gbìnàyà ní Kaduna. Níbi mo kàn tí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ prime minister lórílẹ̀‐èdè Israel, Benjamin Netanyahu, ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, pàápàá jùlọ lórí attack tó wáyé ní Kaduna lánàá. Ó sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀yin èèyàn, ṣé kinní yìí ò ní dá wàhálà lẹ̀? Ẹ má sì gbàgbé, lọ́sẹ̀ tó kọjá làwọn senator Amẹ́ríkà ni wọ́n sì tún sọ̀rọ̀ wípé plan àwọn táwọn fẹ́ ṣe ní Nàìjíríà ò tí àwọn ò tí ì gbé tì, pé tíjọba ò bá lè, tí wọ́n bá lè ṣe tó yẹ kí wọ́n ṣe láwọn tí wọ́n lọ attack church, attack gbogbo ẹ̀ yìí, pé àwọn ń bọ̀ o láti wá pa àwọn èèyàn fúnra wọn. Ọ̀rọ̀ last week mo sì ń sọ yìí, mo ṣe update lórí ẹ̀. They said it categorically wípé they are coming tíjọba àpapọ̀ tí ò bá ṣe tó yẹ kí wọ́n ṣe. Now, wọ́n tó lọ sí Kaduna ń sìn, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Wọ́n lọ sí Kaduna, wọ́n tún lọ attack church. Yes, attack church tí wọ́n attack, láàrin àwọn tí wọ́n attack, wọ́n pa àwọn èèyàn márùn-ún. Ṣùgbọ́n according to the news la gbọ́ tí iléeṣẹ́ ológun gan tí wọ́n fi síta, wọ́n ní àwọn wọ́n tètè alert iléeṣẹ́ ológun. Bí wọ́n dẹ̀ ṣe alert iléeṣẹ́ àwọn làwọn tètè gbéra, táwọn ṣe kíni, táwọn lọ síbẹ̀, tó di wípé àwọn bẹ̀rẹ̀ sí ní lé àwọn ẹranko yìí, pé àwọn aráàlú ni wọ́n fáwọn ní guideline ọ̀nà ibi tí wọ́n gbà, táwọn sì bẹ̀rẹ̀ sí ní pursue wọn pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn aráàlú. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n láwọn lé wọn, àwọn bá wọn, kódà àwọn dojú ìbọn, àwọn dákọ̀ra àwọn. Ṣùgbọ́n gbà tán ní kíní yìí, tension yìí tó pọ̀, wọ́n láwọn èèyàn bíi 31 tí wọ́n ń kó lọ, Ẹ̀mí wọn ò gbé mọ́, torí àwọn ọmọ ológun wọn ṣínà ìbọn bolẹ̀. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n padà fi wọ́n lẹ̀. Kódà wọ́n lé èèyàn kan wà nú wọn tí wọ́n ti tó jẹ́ pé injury tiẹ̀ ó kọjá rádaràda, gẹ́gẹ́ bí ìròyìn tí iléeṣẹ́ ológun tí wọ́n fi síta. Ẹ mọ̀ gbọ́ o. Swift response foil terrorist attack, rescue 31 hostages in Kaduna church attack. Ìyẹn tàná tí mò ń sọ yìí. Now, troop of the Nigerian Army, through a swift response, have successfully foiled a terrorist attack leading to the rescue of 31 civilians abducted during Easter church service in Ariko village in Kachia Local Government Area of Kaduna State. Kachia Local Government, ìlú kan tí wọ́n ń pè ní Àríkò, ibẹ̀ nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Now, ẹni tó jẹ́ Prime Minister Israel, ó sọ̀rọ̀ lẹ́nu ibi tó ti ń kí àwọn Christian pé wọ́n kú ọdún Easter. Ó wá mẹ́nu kan ìṣẹ̀lẹ̀ Kaduna wípé wọ́n tún ṣàkọlù mẹ́rin. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, Benjamin Netanyahu ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ọ̀sẹ̀ tó kọjá làwọn Senator Ted Cruz and co tí wọ́n tún sọ̀rọ̀ wípé àwọn ń bọ̀, tíjọba ò bá ṣe tó yẹ kí wọ́n ṣe, àwọn ò wá ṣe ojúṣe tó yẹ kíjọba ó ṣe, wípé these people attack pẹ̀lú churches yìí pé kò dúró. Now, ẹ̀yin èèyàn, inú odó wo là ń dọ̀rùn lásì báyìí? Inú odó wo là ń dọ̀rùn lásì? Now, ẹ wá máa gbọ́ o. The swift response follow a distress call reporting the abduction of worshippers during an Easter service at an ECWA church in Ariko village. The troops, on receipt of the information, promptly mobilized to the scene with the support and guidance of members of the Ariko community. They advanced in pursuit of the fleeing terrorists and engaged the criminal in a fierce firefight, overwhelming them with superior firepower. The pressure mounted by the advancing troop forced the terrorists to abandon 31 hostages, including one injured victim who is currently receiving medical attention. Regrettably, the remains of the five victims, wọ́n pa èèyàn márùn-ún nínú ìṣẹ̀lẹ̀ yẹn. Èèyàn márùn-ún ni wọ́n fẹ̀mí wọn ni wọ́n fi ṣòfò ní Kaduna nìyẹn. Now, ẹ wá wò ó sìn, ẹ̀yẹn wo Katsina. Ẹ̀yẹ ń sọ tó tún ṣẹlẹ̀ ní Katsina fún yín. Ṣé ìrántí Katsina? Katsina ní governor wọn ló lọ kọ secret letter tó fi ṣọwọ́ sí Justice Ministry ìpínlẹ̀ Katsina wípé kán bò ń yọ̀ǹda àwọn 71 Boko Haram bandit leaders, pé àwọn fẹ́ ṣe prisoner exchange láàrin wọn. Láti ìgbà tí wọ́n ti ṣètò burúkú yìí tá a sì rí túta yìí, àwọn ẹranko yìí ò stop láti máa attack wọn o. Wọ́n ṣe kí ni? They keep on attacking. They keep on what? Keep on attacking them. Torí ẹ̀ ló jẹ́ kí n pèdè kan síwájú pé àwọn ìjọba, àwọn tí wọ́n pera wọn lágbàgbà lùi, ṣé wọ́n máa jẹ́ kógun ìṣẹ́? Because tá a bá sọ pé ròmí tó ń jó lórí omi, ròmí tó ń jó lórí omi, ṣé ẹ mọ̀ pé èèyàn kan wà ń sàlẹ̀ odò tí ń lu kọ̀ǹgọ́, tí ń kàn lù ń sàlẹ̀ odò, tí ròmí tó wà lórí omi tó fi ń rí jójó ni? Because these people, there is nothing they can do, whether we like it or not. Wọ́n láwọn èèyàn kan tí wọ́n ń back wọn, tí wọ́n jẹ́ láàmì láàká láwọn òkè ọya yẹn. Ṣé bẹ́ẹ̀ gbọ́rọ̀ tí Gumi sọ? Gumi ní gbogbo àtó ń fi wọnú gbó tó ń lọ bá wọn bandit káàkiri, ó ní kò sí ìlú tó ń bá dé táwọn bá ti fẹ́ lọ bá wọn bandit, táwọn fẹ́ wọnú gbó lọ, ó lóun máa kọ́kọ́ lọ sí ààfin emir, àwọn ẹlẹ́ṣọ́ ààbò ń tẹ̀lé òun, òun ò dá lọ. Now, Katsina yẹn ń sìn, ó ní wọ́n tún attack. Yes, wọ́n attack. Likewise, Borno náà, wọ́n attack police station. Ẹ̀yẹn wò ó, three policemen killed and bandit strike Katsina community on Easter Sunday. Yes, àwọn ọlọ́pàá wọ́n tó fẹ̀mí wọn ṣòfò. Ẹ máa rí i pé target àwọn ẹranko yìí ni àwọn security personnel. Security personnel ni target wọn. Ṣùgbọ́n orí ìbéèrè tí màá tún béèrè, tí mo béèrè lálákọ̀ọ́kọ́ náà ni màá tún padà sí. Sáwọn àgbààgbà òkè ọya, ṣé wọ́n ṣe tán láti jẹ́ kó gun bandit? Ṣé wọ́n ṣe tán láti jẹ́ kó tán? Because iléeṣẹ́ ológun wọ́n sọ̀rọ̀, even fídíò yẹn gan, Ó sì ń trend báyìí lórí social media tí defence minister ti ń sọ̀rọ̀ pé ẹnikẹ́ni táwọn bá ti gbámú tó ṣàtìlẹ́yìn one way or the other, bóyá nípa ọ̀rọ̀ ẹnu ni àbò one way tó sà ń sọ̀rọ̀ tó jẹ́ pé bí ẹni ń ti àwọn ọ̀daràn yẹn lẹ́yìn, wọ́n láwọn ò mú wọn. Báwọn ṣe máa treat àwọn ọ̀daràn yìí làwọn ṣe máa treat wọn. Ṣùgbọ́n láti gbà yẹn, èmi ò tí ì rí kí wọ́n treat anybody bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni irú Gumi and co, ó yẹ kí wọ́n ti kó gbogbo wọn. And these people are still working freely, they are still talking freely bó ṣe wù wọ́n. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo ní kí n sáré mú wá fẹ́yìn èèyàn pé nǹkan tó ṣẹlẹ̀ ń bọ́dún ṣe ń lọ yìí, báwọn ọmọ ológun ṣe ń gbìyànjú tó, àwọn nǹkan náà ń gbìyànjú láti máa sabotage iṣẹ́ táwọn ọmọ ológun tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n àdúrà mi fáwọn ọmọ ológun Nàìjíríà ni pé 24/7 wọ́n mọ̀ borí. Ìròyìn kan sì tó jáde wípé àwọn tí wọ́n ní wọ́n rescue ní Kaduna, wípé irọ́ ni, ṣùgbọ́n àmọ́ bí ròyìn yẹn bó ṣe true sí. Ṣùgbọ́n official page àwọn ọmọ ológun news wà bẹ́ẹ̀ pé àwọn rescue àwọn èèyàn. Ṣùgbọ́n ẹ ṣáà máa monitor àwọn ọ̀rọ̀ yẹn. Bí àwọn òtítọ́ mi bá ṣe ń fojú jáde, àwọn ó gbìyànjú ká máa fi tó ẹ̀yin èèyàn wa, ká máa fi tó yín létí. Ẹ bá wa share eléyìí, ẹ já ọ̀rọ̀ àfẹ́ eléyìí mọ́ báyìí. Láìpẹ́ láì jìnnà, àtúnmú tuntun wá fún ẹ̀yin èèyàn wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.